Ẹgbẹ̀rún lọ́nà 100 náírà níjọba fún ọ̀kọ̀ọ̀kan èrò Sudan tí wọ́n kó dé. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọlé láti orílẹ̀-èdè Sudan lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù karùn-ún ọdún yìí nítorí ogun tó ń fojoojúmọ́ wáyé nílùú ọ̀hún ní ẹnìkọ̀ọ̀kan wọn ti gba ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ní kété tí wọ́n balẹ̀ sílùú Àbújá, olú ìlú orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n tún fún wọn ní káàdì ìpè ẹlẹ́gbẹ̀rún 25 náírà, 25,000, àti gígábáìtì 1.5 dátà tí wọ́n ń lò fún ẹ̀rọ ayélujára. Láàárọ̀ kùtùkùtù ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún yìí ni mínísítà fọ́rọ̀ ìgbáyégbádùn ọmọnìyàn Sadiya Farouq sọ̀rọ̀ náà di mímọ̀ nínú pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe làbújá. Nínú ọ̀rọ̀ ẹ̀ ló ti ní, inú wa dùn gidi láti kí wọn káàbọ̀. Wọ́n ti la oríṣiríṣiì nǹkan tó lágbára kọjá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láyọ̀ àti àlàáfíà ni wọ́n padà dé. Pàtàkì ọpẹ́ wa ni pé ẹ̀mí kankan kò sọnù, gbogbo wọn ni wọ́n padà dé láàyè. Gbogbo ìlàkàkà àti wàhálà tá a ṣe kò ní já sásán. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe akitiyan láti rí i dájú pé gbogbo àwọn èèyàn yìí ni wọ́n kó délé pẹ̀lú iyì àti ẹ̀yẹ. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ètò ìrìnnà tí wọ́n dìde ìrànlọ́wọ́ láti mú kí ohun gbogbo ṣeé ṣe. A ti ṣètò ẹgbẹ̀rún lọ́nà 100 náírà tí iléeṣẹ́ Dangote fi ṣèrànwọ́ fún oníkálukú wọn láti gbé wọn padà dé ọ̀dọ̀ mọ̀lẹ́bí kó wá wọn. Owó ọkọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí àti ẹrù àpọ́nlé àti iyì tá a ṣètò fún ẹnìkọ̀ọ̀kan wọn ní iléeṣẹ́ MTN náà tún fi káàdì ìpè ẹlẹ́gbẹ̀rún 25 náírà tó fi mọ́ dátà tí wọ́n ń lò fún ẹ̀rọ ayélujára kún iléeṣẹ́ wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní gbogbo ètò ló ti wà nílẹ̀, àwọn èèyàn sì ti kópa lọ́nà kan tàbí òmíì láti rí i dájú pé àwọn èèyàn yìí gbé ìgbé ayé ìrọ̀rùn nígbà tí wọ́n bá darí sílé kálukú wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.